Látàrí ohun tí Bùkọ́lá ọmọ Razak tí ó tó kọ́ wa nípa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lónìí, ẹ sì jẹ́ ká rí i dájú pé ọwọ́ àlàáfíà wa la fi sí, ká má bàa fi jẹun, kó má di wípé a mọ̀ fọwọ́ sí júwe ilé bàbá wa. Ẹ sì mọ̀ pé àṣà àti ìṣe ilẹ̀ káàárọ̀ òjíire ò yẹ kí ó di ohun ìgbàgbé. Ní báyìí, abala tá fi máa ka ẹsẹ̀ ètò náà ní a wà. Abala bó ṣe ń lọ tí mo sì sọ síwájú lẹ́ẹ̀kan pé àlejò wa ti wà nínú ilé agbára. Ṣùgbọ́n kó tó di wípé màmá fi ojú àlejò wa hàn, kí gan ni nǹkan tí a fẹ́ mọ̀ mẹ́nubà lónìí? Òun ni ipa tí àwùjọ ń kó lára ọmọ, apá kejì. Ṣe mọ̀ pé apá kìíní la ṣe ní ọ̀sẹ̀ tó kọjá, lónìí apá kejì rẹ̀ ni a mọ̀ gbé yẹ̀wò. Ẹ tètè wá nǹkan fìdílé kí a jọ máa bá ètò lọ. Orúkọ ẹni tí ó sì máa bá wa yànnàná ọ̀rọ̀ òun náà ni arábìnrin Olúwamọdúpẹ́ Elizabeth. Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa.
Ẹ ṣeun, atọ́kùn.
Ojoojúmọ́ lójú yín ṣáà máa ń gún régé sí, tí àwọn yín máa ń dán sí. Kí ló dé? Ẹ ṣáà máa ń dá mi lọ́rùn gbogbo ìgbà.
Ẹ ṣe, atọ́kùn, ẹ̀yin náà.
Ojú yín dán o, Gbénga sọ̀rọ̀ torí ẹ̀ ìtọ́ ń wò lọ sọ́tùn tó ń wò lọ sósì báyìí.
Mi ní sọ kankan torí gbogbo wa ló máa ń ní ọ̀rọ̀ obìnrin sóbìnrin ni, mi ní sọ kankan.
Ìsìn náà ló di wípé òní sàn kankan alábòsí aláta súẹ́súẹ́. Ẹgbẹ́jọ́ jàre ẹ lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹwà yín ò ní di nǹkan míì lágbára ẹ mọ̀ dán sí ni lágbára lọ́wọ́ Elédùmarè.
Àtẹ̀yin náà.
Àmín. Ó lè ṣàmì sí yún olè olójú kòkòrò àdúrà. Ẹ gbọ́jàre, látàrí ọ̀rọ̀ tí a fẹ́ mẹ́nubà lónìí pé nípa ọ̀rọ̀ ipa tí àwùjọ ń kó lára ọmọ. Ẹ mọ̀ pé apá kìíní ẹ̀ ni a ṣe ní ọ̀sẹ̀ tí ó kọjá, ṣùgbọ́n ní ọ̀sẹ̀ yìí náà tí a bá tún wá ní kí á wò, torí ẹ lẹ́nu ọjọ́ mélòó kan náà nísìnyìí ní láti ọ̀sẹ̀ tó kọjá tá a ti mẹ́nubà ọ̀rọ̀ yìí sí ìsinyìí náà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà ni ó tún di wípé ó ti ṣẹlẹ̀ tí oníkálukú ń gbọ́. Ìsinyìí lẹ́gbọ̀ọ́ wípé ọmọ eléyìí o, ó gbé yàn pa, eléyìí bẹ̀rẹ̀ sí ní mu ìmukúmu, tọ̀hún bẹ̀rẹ̀ sí ní ṣe létélé, tó sì jẹ́ wípé nígbà tẹ́ bá máa wá gbọ́ ọjọ́ orí àwọn ọmọ yìí, olúwa rẹ̀ gan lanu ni pé à, kí ló ṣẹlẹ̀ nígbà táwa wà ń rú ọdún báyìí, àmọ́ nǹkan tí àwa ń ṣe tó wá di wípé nísìnyìí tí mo bá sì ní káàró náà, wọ́n ní tá a bá fa gbùrù á fa gbó, tá a bá ní káàró lọ wájú, káàró lọ sẹ́yìn náà, mo lérò pé lára àwọn ìwà burúkú yìí náà wípé ọ̀rọ̀ pé àwùjọ náà òun náà tún nípa ní ara àti bẹ̀rùn báyìí ni mo ti wá fẹ́ kí ẹ bá wa mú lónìí.
Ẹ ṣeun, atọ́kùn. Ní ìjẹ́jọ́ a sọ̀rọ̀ nípa oríṣiríṣi ọ̀nà tí àwùjọ fi lè tó ipa tó ń kó ní ara àwọn ọmọ. A sọ̀rọ̀ nípa ètò ìṣúná, a sọ̀rọ̀ nípa ilé ẹ̀kọ́, a sọ̀rọ̀ nípa ibi iṣẹ́, a sọ̀rọ̀ nípa ìjọba. A dẹ̀ sọ ojúṣe oníkálukú, bí wọ́n ṣe lè bá wa ṣe kí gbogbo ẹ̀ kó dára. A sọ̀rọ̀ nípa dídára, a dẹ̀ sọ̀rọ̀ nípa àìdá. Tó tá bá wo ipa tí àwùjọ ń kó lára ọmọ, ẹ ò ṣe rí àwọn ìrírí kọ̀ọ̀kan wà tí mo fẹ́ yẹ ká yànnàná ẹ̀ lénìí. So that tá bá ń sọ̀rọ̀, á lè yé àwọn aráalé. À ń sọ̀rọ̀ nípa àwọn màjèsín, à ń sọ̀rọ̀ nípa àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́ tó yẹ pé àwọn ló máa dàgbà di àgbàlagbà lọ́jọ́ ọ̀la. À ń sọ̀rọ̀ nípa àwùjọ wa. Ipa tí ibi tí mo fẹ́ yẹ ká ti mú ọ̀rọ̀ lénìí, ibẹ̀ gangan lẹ ti bá mi sọ ọ̀rọ̀ yẹn wípé oríṣiríṣi ohun là ń gbọ́ lójoojúmọ́. Kí ló ń fà á? Ṣé àwùjọ wa ni ò dáa tó ni? Àbí àwọn nǹkan wo ló yẹ ká gbé yẹ̀wò kí àwùjọ kó fi lè gún régé, kí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí kó lè káwọ́rọ̀? Tá a bá ń sọ̀rọ̀ nípa oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀, kí ló lè fà á? Ní ìjẹta, mo lọ sí ilé ẹ̀kọ́ kan. Ìgbà tá a dé bẹ̀, I realize pé àwọn ọmọ yẹn wọ́n sáré, wọ́n lọ bá guidance counselor wọn, wọ́n lọ fẹjọ́ sùn guidance counselor wọn wípé ọmọ kan ó ń fa pépà nínú kíláàsì ẹ̀. So ìgbà tá a dé bẹ̀, ọmọ yẹn wá, mo bá ọmọ yẹn ńbẹ̀, wọ́n ti nà án kí n tó dé bẹ̀, kò jẹ́wọ́, ó lóun ò fa pépà. Ìgbà tí mo wá dé bẹ̀, mo béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fà á? O ò mojú mi rí, mi ò mojú ẹ̀ rí. Kí ló fà á? Ibi tí a ti wá ń ṣe investigation láti realize pé ó ní nǹkan tó wà nínú pépà tó fà yẹn. Ọmọ ọdún mélòó là ń sọ̀rọ̀ ẹ̀? Ọmọ ọdún 13, obìnrin. Kì í ṣe ọkùnrin, obìnrin. Tẹ́ bá dẹ̀ rí ojú ọmọ yẹn, ẹ lè gbàgbọ́ wípé irú nǹkan bẹ́ẹ̀ wà lára ẹ̀. Mo wá ronú títí tí wípé oríṣiríṣi case bí eléyìí la máa rí lójoojúmọ́. Kí ló lè máa fa kínní? Báwo la ṣe lè dẹ́kun ẹ̀? Àwọn ọ̀nà wo à á tọ̀? Kí ló yẹ ká, báwo ló ṣe yẹ ká ṣe tò àwùjọ wa? Àwọn nǹkan wo ló yẹ ká ṣe kí gbogbo kínní kó lè dẹ́kun? Àwọn olùkọ́ wọn gbìyànjú, àwọn counselors wọ́n gbìyànjú. Pátá béèrè, mo wá tún béèrè lọ́wọ́ ẹ̀ pé Kí ló, iṣẹ́ wo ni bàbá ẹ̀ ń ṣe? Ó sọ. Iṣẹ́ wo ni ìyá ẹ̀ ń ṣe? Ó sọ. Ibẹ̀ láti wá rí, tá tí wá wò, tá tí wá rí mọ̀, dá mọ̀ wípé ẹ̀yìn òbí ọmọ yẹn wọn ò kí ń sí nílé. Wọn àtẹ̀gbọ́n ẹ̀ náà jọ ń gbé papọ̀. Ìyá wà lóko, bàbá wà níbí míì. Àwọn nǹkan wọ̀nyí, ṣé àwùjọ wa, ṣé àìsí kíní láwùjọ ló fa gbogbo eléyìí ni? Àbí kí ni ká ti wò ó? Ẹ jẹ́ ká wá mú báyìí. Ìjọba ni màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ọ̀dọ̀ ìjọba ni màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lénìí. Ṣé bí ìjọba lágbára láti ṣe oríṣiríṣi nǹkan. Àṣẹ tí ìjọba bá pa ni àwọn èèyàn máa ń tẹ̀lé. A máa sọ̀rọ̀ nípa ìjọba, nípa àwọn bí a lílo egbògi olóró ni o, tàbí mímu ohun tí ò dáa sínú ara ni o, tàbí oríṣiríṣi. A máa sọ̀rọ̀ nípa ìjọba, a rí pé ìjọba ti ṣe, a mọ̀ wípé ìjọba ti ṣe àwọn nǹkan kan bí àwọn bíi NDLEA láti lè bójútó àwọn nǹkan báyìí. Ṣùgbọ́n tá a bá wò ó dáadáa, a rí wípé irú case ọmọ secondary school tá a rí yìí, NDLEA ojú wọn ò lè tó gbogbo ibì kan lẹ́ẹ̀kan náà. Mi ò rí pé wọ́n tẹ̀lé fọkàn sí ọmọ ọdún 13 tó jóbìnrin kó máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ló máa máa dánrú ẹ̀ wò.
Environment ibi tọ́mọ yẹn wà,
ní agbègbè.
Agbègbè tọ́mọ yẹn wà, agbègbè yẹn ò dáa. Àwọn tó ń ṣe kinní yẹn ló pọ̀ síbẹ̀. Àwọn tó ń mu kinní yẹn òun ló wà ń bẹ̀ jù. Òun lọmọ yẹn dẹ̀ ń bá dàgbà lọ. Táwùjọ wa tí a bá tètè tó àwùjọ yìí, tó bá ń lọ bí eléyìí tó ń lọ, tó yẹ pé àwọn ọmọ kéékèèké tí wọ́n mọ̀ kankan, wọ́n pọ̀ sí, wọ́n pọ̀ sí. Ogun nǹkan tó máa ṣẹlẹ̀ lára lílo egbògi olóró ó máa ju ogun abẹ́lé mi lọ. Because ẹlòmíì ti wọnú ẹ̀ tán kó tó mọ̀ pé nǹkan tó ń wọ̀ ò dáa. Tá bá lè sọ̀rọ̀ nípa àwọn màjèsí, ọpọlọ wọn kéré. Kọ́kàn ṣáà ṣe, kán rò pé nǹkan báyìí wọ́n ṣe, mo fẹ́ bá wọn ṣe gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ. Ibi tí ìjọba, ibi tí wọ́n ti níṣẹ́ láti ṣe ni. Àwọn ètò kan wà tó yẹ kán tò sílẹ̀ láti máa monitor àwọn ọmọ àti máa monitor àwọn àdúgbò sí àdúgbò, ìgbèríko sí ìgbèríko, ìlú sí ìlú. A lè sọ pé kẹ́ni tó bá fẹ́ gbádùn má gbádùn, ṣùgbọ́n ìgbádùn tó bá máa ṣe ìpalára fún ìlú, ìgbádùn tó máa ṣe ìpalára fún àyíká àyídà wa, ìgbádùn tó bá máa ṣe ìpalára fún àwùjọ wa, fún orílẹ̀-èdè, ó yẹ ká wo bá ṣe lè dẹ́kun ẹ̀.
Ẹ jẹ́ kí èmi wá sáré ti ìbéèrè kan bọ ibẹ̀ òun. Ẹ ní wípé ní apá ibẹ̀ pé ìjọba ní iṣẹ́ láti ṣe, tá sì mọ̀ pé oríṣiríṣi ọ̀nà náà ni ìjọba ti gbà tán fi lè ṣe iṣẹ́ yẹn. Ṣùgbọ́n àwọn Yorùbá wá bọ̀, wọ́n máa ń ní wípé ẹṣin wájú báyìí òun ni ti ẹ̀yìn ń wò sáré. A ti wá ṣe é sí tó jẹ́ wípé bóyá àwọn, ẹ mọ̀ pé ìjọba máa pariwo ìjọba, ìjọba kì í ṣe èèyàn kan ní ìjọba. Wípé bóyá wọ́n fẹ́ dé Sókótó ni, wọ́n fẹ́ dé bíbà, wọ́n fẹ́ dọ̀hún ni, ó láwọn tí wọ́n máa yàn gẹ́gẹ́ bí aṣojú pé lọ ṣojú mi bí lọ.
Kì í ṣe èèyàn kan. Gẹ́gẹ́ bí aṣojú.
Kí la ti wá fẹ́ sọ sí tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀, torí gbogbo wa náà la mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè pé nǹkan kọ́, kí la ti wá fẹ́ sọ sí tó jẹ́ wípé bóyá aṣojú tó ń yàn wípé tọ̀ láti lè dẹ́kun ìwà ìbàjẹ́ lọ síbí báyìí kí ó lọ tọwọ́ kíní ìbọlẹ̀, ṣùgbọ́n tó wá jẹ́ wípé ẹni tá a wá fi joyè àwòdì tí ò lè gbádìyẹ, tó jẹ́ pé ìwọ tó lóò fẹ́ ṣe pé tọwọ́ ìwà burúkú ìbọlẹ̀, tó jẹ́ pé ọwọ́ tí ẹgọ ìwà burúkú tó wà lọ́wọ́ ẹ̀ ò ṣeé kó, tó jẹ́ tẹ́ni fúnra ẹ̀ ń ṣe ojú tẹni tó fẹ́ lọ bá wí, kí láti ṣàárín sí.
Ẹ ṣeun atọ́kùn. Tá a bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìjọba tó tọ́, wọ́n ti ṣe ẹ wo, tá a bá sọ̀rọ̀ nípa pé bíi ẹni tó ní kó lọ àwòdì, tó ní kó lọ gbẹ́dìẹ tí ò lè gbẹ́dìẹ, ẹ wo àwọn ìlú yàtọ̀ sí, ẹ jẹ́ ká fi ìlú mìíràn báyìí, orílẹ̀-èdè mìíràn ká fi ṣe àpẹẹrẹ. Àwọn orílẹ̀-èdè kan wà tó yẹ wípé tó bá rán ẹ níṣẹ́ pé bí akéèyàn yẹn lọ ṣiṣẹ́ kan, wọ́n á máa monitor kíní yẹn ni. Technology láyé ìsìn ayélujára, ó ti jẹ́ kí nǹkan kó dẹ̀rọ̀. Kò sí má ṣe lè, ẹ wo àwọn olùkọ́ tó bá wà nílé ẹ̀kọ́, àwọn inspector àwọn á wò wọ́n. Àwọn inspector tó bá wò wọ́n yẹn, àwọn kan tún wà tó ń ṣọ́ wọn. Tó bá rí bẹ́ẹ̀, mi ò rò pé ó yẹ kí àkùdé wà pé tí a bá rán yàn pé kó lọ ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, kó lọ monitor àwọn ọmọ kéékèèké ní ilé ẹ̀kọ́. Mi ò rò pé ó yẹ kí àkùdé wà pé a lè monitor àwọn tó ń monitor wọn yẹn. Number one ni pé tẹ́ bá wo NIN tá à ń lò yìí, Ẹ rí wípé wọ́n ti ó ti àti fóònù tá à ń lò àti bank details wa àti gbogbo nǹkan wa, ó ti wà nínú NIN. Ẹni tí wọ́n fẹ́ rán ní irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, number one, kí ìjọba kí èèyàn sọ pé okay, wọ́n fẹ́ rán ẹnìkan pé okay, ẹ lọ bójútó àwọn. Mi ò tí sọ̀rọ̀ nípa àwọn ọmọ kéékèèké tó wà lábẹ́ bridge o. Mi ò tí sọ̀rọ̀ nípa àwọn ọmọ kéékèèké tó yẹ pé wọ́n ń ṣe àlùmáǹjìrì o. Àwọn ọmọ kéékèèké tó wà nínú ilé ẹ̀kọ́ báyìí, tó wà lábẹ́ òbí, tó ń ṣerú nǹkan báyìí, ibẹ̀ la ṣì ń lọ báyìí. Òun la ṣe sọ pé kán tẹ̀ bá wa wo bọ́n ṣe lè monitor irú ọmọ bẹ́ẹ̀ yẹn. Ó kí tá bá rí ẹni bẹ́ẹ̀ tó yẹ pé a rí tíṣà tó yẹ pé a rí ẹlòmíràn tó ní pé kó máa guide ọmọ, kó máa monitor ọmọ tó rape ọmọ náà. Ó wà. Ìdí gangan ni wípé ó ní àwọn òfin àálàkalẹ̀, ó ní ọ̀nà àálàkalẹ̀. Wọ́n sọ pé nǹkan báyìí, tó bá ṣe nǹkan báyìí, nǹkan báyìí la ṣẹlẹ̀ sí ẹ. Wọ́n á ti fi òfin yẹn kalẹ̀. Yàtọ̀ sí òfin yẹn, wọ́n láwọn tó máa monitor àwọn tó ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ mọ̀. Irú iṣẹ́ tó bá ti wà sensitive bí eléyìí, ó yẹ pé okay, a fẹ́ yẹ kí àwùjọ dáa, okay, a fẹ́ wo bá ṣe lè tuntun àwọn ọmọ kéékèèké kọ́ máa máa fi egbògi olóró, kọ́ máa máa mu egbògi olóró mọ́, tàbí kọ́ máa máa ṣe. Lẹ́yìn guidance counselor wọn, ó yẹ káwọn àwọn tó wà tó yẹ pé bí unit míì tá tún wà tá a máa bá guidance counselor ṣiṣẹ́, yàtọ̀ sáwọn bí NGO. Tó ń sọ̀rọ̀ nípa NGO, bá mo ṣe sọ̀rọ̀ nípa ìjọba, tó bá create irú unit bẹ́ẹ̀ yẹn, mo lérò pé náà pé irú unit yẹn wà ní NDLEA tó ti máa ń monitor, tó ti ń sensitize àwọn ọmọ kéékèèké. Wọ́n á tún máa guide àwọn tó bá ránṣẹ́ yẹn so that wọn ò ní ṣe kíní ayélujára, àwọn bíi àwọn technologies, àwọn ẹ̀rọ tó lè fi máa guide wọn ó wà, àwọn òfin tó lè gbé kalẹ̀ pé má ṣe nǹkan báyìí, má ṣe nǹkan báyìí, má ṣe nǹkan báyìí, ó wà. So tá bá lè tẹ̀lé.
Àlejò wa, má bínú pé mo fẹ́ gé ọ̀rọ̀ yìí kúrò níbi tẹ́ ti sọ pé àwọn òfin tó yẹ pé àwọn technology tuntun tí wọ́n lè máa fi wò wọ́n pé ṣé wọ́n ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Ká wá wo orílẹ̀-èdè Nàìjíríà tó yẹ pé àwọn nǹkan tuntun tó jẹ́ àwọn technology yìí kò tí ì fi bẹ́ẹ̀ sí ní orílẹ̀-èdè wa.
K'Ọlọ́run ṣàánú ni. Tí ò tí ì fi bẹ́ẹ̀ fẹsẹ̀ múlẹ̀.
K'Ọlọ́run ṣàánú. Ká sì tún wò náà pé wo irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Kwara ní ẹnu lọ́lọ́ tó yẹ pé ẹni tó súnmọ́ gómìnà wọn tó jẹ́ bí ló wá jẹ́ pé òun gan ló tún rúfin tó yẹ pé òfin orí pópó níbi tí ẹni tó ń dá mọ́tò dúró tó ti sọ pé kó dúró náà wípé kò yẹ kó tì í lọ, ó ti gbá etí ẹ̀ nìyẹn pé ṣé kò mọ òun ni, tó jẹ́ pé ẹni tó ń ṣe òfin náà ló tún wá ń rú òfin.
Bẹ́ẹ̀ ni, ló tún di pé òun gan ló tún rúfin. Bẹ́ẹ̀ ni, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀. Tó ti gbá ojú ẹ̀.
Abala báyẹn tún wá ń kọ́.
Ẹ ṣeun, atọ́kùn. Tá a bá sọ pé ká fi orílẹ̀-èdè wa ṣe àpẹẹrẹ, a lè sọ pé bóyá ó bàjẹ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè kan tó yẹ pé ní ilẹ̀ adúláwọ̀, orílẹ̀-èdè tó wà lókè náà ni nílẹ̀ adúláwọ̀. Tó bá wá sọ̀rọ̀ nípa technology, àfi táwọn bá fẹ́ ṣe nípa technology, níbi technology dé, tẹ́ bá travel out, ẹ rí pé àwọn ọmọ wa gan tó bá jẹ́ medical line tó jẹ́ technology wọ̀nyí, àwọn ọmọ wa tó wá láti orílẹ̀-èdè yìí, àwọn gan ló ń léwájú. Ìdí tí mo fi sọ ọ̀rọ̀ tí mo sọ yìí ni pé ṣé ẹ máa ẹni tó gba etí èèyàn yẹn nísìnyí báyìí, CCTV camera ti rí, kò sí bó ṣe lè deny ẹ̀. Àwọn nǹkan tí mò ń sọ nìyẹn. CCTV camera á rí ojú ẹ nìyẹn. Ẹ understand ibi tí mò ń sọ̀rọ̀, ibi tí mo mú ọ̀rọ̀ lọ nípa technology nìyẹn. Ká ní pé kò sírú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹni yẹn lè sọ pé, "Ah, mi ò ṣe é," gbogbo á dẹ̀ gbàgbọ́ torí pé kí ni, ó jẹ́ alágbára. Ibi tí mo ti ń sọ̀rọ̀ ní ibi tí mo ti mú ọ̀rọ̀ technology wọ̀ nìyẹn, pé tẹ́nìyẹn bá tiẹ̀ wá ṣe, tá a máa sọ̀rọ̀ nípa pé a fẹ́ rán àwọn ènìyàn lọ pé kí wọ́n máa bá wa ṣọ́ bí àwọn ọmọ yìí, bí wọ́n ṣe ní máa jẹ́ victim drug abuse, as in lílo egbògi olóró mọ́, tí wọ́n fi ní máa jẹ́ victim. Yorùbá, mi ò fi bẹ́ẹ̀ mọ Yorùbá victim yẹn.
Ó ti yé
bí victim drug abuse yẹn báyìí, bí wọ́n ṣe lè báyàn, bí wọ́n ṣe lè monitor irú àwọn ọmọ yẹn tí wọ́n fi ní jẹ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ náà ni technology àti wà tá a máa guide àwọn people yẹn tí wọ́n fẹ́ ṣe ibi sí àwọn ọmọ yẹn, bí àwọn fẹ́ ṣe àwọn IDP camp. Ìgbà kan báyìí, wọ́n láwọn kan lọ rape àwọn kan ní IDP camp. Ṣe pé ní IDP camp yẹn, kò sí bó ṣe lè trace àwọn tó rape yẹn, wọ́n máa get wọn. Ṣe rí níbi technology dé yìí, àwọn agbófinró náà wọ́n ń try tiwọn, because ní àwọn investigation kọ̀ọ̀kan tí mo ti rí tán ti ṣe lójú mi, wọ́n ló pé wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́, wọ́n lè get ṣebí ọ̀nà kan náà ń gbà, ọ̀nà kan náà tọ̀ láti lè jẹ́ kí irú kan báyìí kó wá sí mímúṣẹ. Tá a bá wá sọ̀rọ̀ nípa pé a fẹ́ jẹ́ kí àwùjọ wa, a fẹ́ jẹ́ kó wà ní àlàáfíà, báwo ni àwùjọ, àwọn nǹkan wo ló wà nínú àwùjọ, kí ni àwùjọ pàápàá, nǹkan wo ló ń ṣẹlẹ̀, ló ń ṣẹlẹ̀ nínú àwùjọ tó ń affect ìgbé ayé ènìyàn, ìgbé bí ènìyàn ṣe ń gbélé ayé, bí ó ń affect àlàáfíà ìlú, tó ń affect àlàáfíà orílẹ̀-èdè, even ní ilẹ̀ adúláwọ̀. So Tá bá sọ̀rọ̀ nípa pé bóyá ká máa guide àwọn, pé orílẹ̀-èdè, pé òfin, pé àwọn tó ṣòfin ló yẹ kó máa rúfin, àwọn tó ń rán wọn níṣẹ́, because mo realize pé tá bá ní àwọn ọ̀gá ọ̀gá tí mo ti ń bá ṣiṣẹ́, tá bá sọ̀rọ̀ nípa àwọn ọlọ́pàá, tá sọ̀rọ̀ nípa àwọn NDLEA, tá sọ̀rọ̀ nípa àwọn ibi ọ̀gá ọ̀gá, tẹ́ bá dọ̀dọ̀ àwọn ọ̀gá wọn, àwọn tó jẹ́ olórí ọgbọ́n, ẹ rí i pé wọ́n níwà tútù, wọ́n dẹ̀ ní àfojúsùn tó dáa. Irú àwọn ọ̀gá tó ń rán àwọn ọmọọṣẹ́ ń ṣẹ́ yẹn, àwọn ló yẹ kó máa monitor irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn pé ok, ẹ lọ bá wa guide àwọn ọmọ ẹ má yẹ ẹ má bá wa guide wọn, pé ó yẹ kí àwọn NDLEA, àwọn ọlọ́pàá, àwọn guidance counselor lọ sí school. Àwọn mo sì mẹ́nu bà ilé ẹ̀kọ́ bẹ́yẹn àti ìjọba, àwọn guidance counselor lọ sí school, gbogbo wọn àtàwọn tó bá jẹ́ àwọn tó bá mọ akọ́ṣẹ́mọṣẹ́ bíi àwọn clinical psychologist, ó yẹ kí gbogbo wọn máa ṣiṣẹ́ papọ̀ ni. In fact, ó yẹ kó wà nínú ilé ẹ̀kọ́ ni. Ìdí ni wípé ṣẹ́ni báyé bá ṣe ń lọ ló ṣe ká ṣe máa tọ̀, because à ń sọ̀rọ̀ nípa lílo egbògi olóró, ojoojúmọ́ ló ń advance sí i, ojoojúmọ́ ilẹ̀ ló yẹ ká máa wá. In fact, ó yẹ ká máa wá ọ̀nà tá a máa fi dẹ́kun kínní. Tó bá ṣe ń advance ló yẹ káwọn kan, àwọn tó wà tó jẹ́ expert nípa dídẹ́kun ẹ̀, ló yẹ ká máa wá ọ̀nà láti máa dẹ́kun irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Sí àwọn tó yẹ pé wọ́n ń ròfin, tó yẹ pé àwọn ló yẹ kó máa ṣòfin, kì í ṣe ìwà tó tọ́, kì í ṣe ìwà tó tọ́, because téèyàn bá ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe, èrè ẹ̀ ju ìgbà tó bá ṣiṣẹ́ bí ò ṣe yẹ kó ṣe lọ. Iye ohun tó fi jẹ́ wípé nǹkan kíkan tó wù kéèyàn máa ṣe, kéèyàn máa fi òótọ́ inú ṣe. Tá a bá fi òótọ́ inú ṣe gbogbo nǹkan, ìgbà kan báyẹn ó di pé ẹ̀rù fẹ́ máa ba àwọn èèyàn gan láti travel. Ìdí ni wípé so tó but ìgbà ọ̀dà ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ẹ̀ ti ń lọlẹ̀ díẹ̀díẹ̀. Ẹ̀hẹ́n, so òun ló fi jẹ́ wípé kò sí nǹkan kí nǹkan tá a fẹ́ sọ wípé kó lọlẹ̀ tí ò lè lọlẹ̀. Àwọn mọ̀jẹ̀sín wọ́n sì kéré, wọ́n kéré kọjá pé kí wọ́n mọ̀ pé dídá lélẹ̀, àìdá lélẹ̀. Wọ́n kéré kọjá pé kí wọ́n mọ̀ wípé lílo egbògi olóró nǹkan tí ò dáa ni. Kò sẹ́ni tí wọ́n ní àgbà wa búra tí èwe ò bá ṣe é rí. Ṣe rí àwọn lílo egbògi olóró àbí ìfipábánilòpọ̀ yìí, ó wọ́pọ̀ láàrin àwọn mọ̀jẹ̀sín dáadáa. Wọ́n tún ti wá advance gan báyìí. Nítorí kíni? Nítorí àwùjọ. Ní orílẹ̀-èdè wa, ẹ jẹ́ kí n fi ìlú Àbújá ṣe example torí mo gbé l'Àbújá dáadáa. Àwọn ibì kan wà, wọ́n á sọ pé Gwagwalada. Àwọn ibì kan wà, wọ́n á sọ pé Karu, wọ́n á sọ pé Nyanya, wọ́n á sọ pé Kado. Àwọn ibì kan wà, wọ́n á sọ pé Maitama, Asokoro, Garki, Apo, Durumi, Presidential Villa. Ẹ mọ̀ ibi tí mo lọ ni pé ó pín sóríṣiríṣi. Ẹ understand? Ó pín orílẹ̀-èdè yìí, a rí àwọn olówó, a rí àwọn tó lówó díẹ̀, a rí àwọn tí ò ní rárá. Tá bá sọ̀rọ̀ nípa àwọn tí ò ní rárá yẹn, tá sọ̀rọ̀ nípa àwọn ghetto, àwọn tó wà ní ibi ilẹ̀ àti àwọn tí wọn ò lówó fi bẹ́ẹ̀ ni. Báwọn ọmọ yẹn ṣe ń ronú yàtọ̀ tá bá jáde síta, tá bá pàdé àwọn ènìyàn láwùjọ, bí a ẹ mọ̀, wọ́n ti gbé mentality kan kúrò nílé, wọ́n ti gbé lọ sí school, àti wá mọ nǹkan tó wà nínú ọkàn wọn, ó ṣòro díẹ̀. Ìhùwàsí wọn, àwọn olóyìnbó wá sọ pé kíní kan intimidation. Àwọn yẹn intimidation ló máa gbé dàgbà.
Àlejò wa, mo fi owó àti ọmọ dín yín lẹ́nu, torí tí n bá fi ẹja dídín dín yín lẹ́nu, ẹ jẹ́ mo ti mọ̀ pé ẹ ní jẹ ọmọ. Ẹ̀yin ará ilé òun náà ni ẹgbẹ́ tí a ti ń sọ ní àtẹ̀ǹkan yẹn, ṣùgbọ́n ẹ rí i pé ọ̀rọ̀ ṣì pọ̀ nínú ìwé kọ́bọ̀. Nítorí náà ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn, à ń padà bọ̀, ẹ má yí kúrò ńbẹ̀. Ẹ káàbọ̀ Padà, ẹ̀yin ará ilé, fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, orí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire lórí ìkànnì Kaftan Television Yorùbá náà ní ẹwà. Abala tí a sì fi mọ́ ká ẹsẹ̀ ètò náà ni a wà, abala bó ṣe ń lọ, tí àlejò wa tí wọ́n ti ń bá wa yànnàná ọ̀rọ̀ ní àtẹ̀ǹkan. Nǹkan tí a sì ń gbéyẹ̀wò náà ni ipa tí àwùjọ tí ó ní ní ara ọmọ, apá kejì. Ẹ̀yin náà tètè wá nǹkan fìdílé kí a jọ máa gbádùn ètò bọ̀. Ẹ kú atótónu àtẹ̀kan, àlejò wa.
Ẹ ṣeun.
Gẹ́gẹ́ bí ẹ ti ṣe ń ṣe àkàwé lọ wípé ọmọ mi tó jẹ́ wípé bóyá ghetto ni ó ti dàgbà, ṣùgbọ́n gbà tí ó bá jáde pé ìrònú ẹ̀, mo fẹ́ kí ẹ tún bá wa tẹ̀síwájú sí.
Ẹ ṣeun. Àfi àánú Ọlọ́run nígbà mìíràn wọn lè lómi àfi jáde kúrò nínú ilé bẹ́yẹn. Àwọn tó bá ti kọ́kọ́ pàdé, tó bá yẹ pé àwọn tó dáa ló bá pàdé nínú àwùjọ tó lọ, àwọn yẹn lá máa wo àwòkọ́ṣe wọn dàgbà. Tó bá yẹ wọn dídá, àwọn tó ń lọ sílé ìjọsìn, tó ń lọ sí ilé kéwú, tó ń lọ, tó ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ gidi, tó ń dàgbà, àwọn yìí ló máa bá dàgbà. Ṣùgbọ́n tó bá ti lọ pàdé àwọn tó ń mu egbògi olóró, tó ń ṣe kinní ńlá, ọpọlọ yẹn ló máa gbé lọ, because òun náà fẹ́, ó kàn fẹ́, òun náà fẹ́ di, ẹ mọ̀, kò sẹ́ni táwà níbi kékeré tí ò ní wo bó ṣe máa dókè. Òun náà kò sẹ́ni tó tí ò ní débi á máa pa tí ò ní wo bó ṣe fẹ́ jẹun. Ìdí nìyẹn tó fi jẹ́ pé mindset tó bá ti, ọkàn tó bá ti gbé kúrò nílé yẹn, òun náà gbé jáde. So ohun tó bá ti pàdé ibi gangan tí mo fi emphasize lórí ìjọba wípé irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, wọ́n wà lábẹ́ bridge, wọ́n wà ní àwọn àlùmájìrì tó ń gbé gba abọ́ kiri yìí. Nígbà kan, bàbá ó dà pé bàbá Awólọ́wọ̀ sọ̀rọ̀ kan nípa àwọn ọmọ yẹn pé ọmọ tá a bá tọ́jú, ọmọ tá a bá fi owó tọ́, tá a tọ́ bó ṣe yẹ ká tọ́, tá a tọ́ bó ṣe yẹ ká tọ́, tó bá dàgbà, á di threat fún society, á di threat fún àwùjọ. Wọ́n ló fi jẹ́ wípé ìgbà yẹn wọ́n ṣe ẹ̀kọ́ ọ̀fẹ́ fún àwọn ọmọ pé ok, kí gbogbo èèyàn kó wà ṣé tí gbogbo èèyàn bá wà òkè, kò sí pé gbogbo èèyàn lówó tó pọ̀, ṣùgbọ́n tí gbogbo èèyàn bá wà òkè dé stage kan, àlàáfíà á jọba. Gbogbo ìrúkèrúdò tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè lénìí, a lè ṣe tó jẹ́ wípé number one ni pé ìjọba ní láti improve bí wọ́n ṣe lè ṣe kí economy wa kó tó gara ju bó ṣe wà lọ. Wọ́n ń gbìyànjú, ṣùgbọ́n à ń fẹ́ kí ìgbìyànjú wọn kó lọ sókè díẹ̀ sí i. Ìdí ni wípé àwọn ọmọ tó wà lábẹ́ bíríìjì yẹn, àwọn ọmọ tó wà ní ghetto yẹn, àwọn ọmọ tó ń rìn kiri tí wọ́n bí ọmọ bí ọmọ tí mò ń sọ̀rọ̀.
Wọ́n wà lẹ́sẹ̀ títì tó wọ́n ti ẹ̀ ń pa wọ́n pọ̀ ń bàdàn náà tó mọ̀lẹ̀ mọ́ yín pé ẹ fún wa lówó, ẹ ṣe gbogbo ẹ̀.
bí ọmọ tó máa gbẹ fún wa lówó. Kí nìyẹn ò yẹ kó wà nínú orílẹ̀-èdè wa. Ìdí ni wípé ṣe rí àwọn ọmọ yẹn, threat náà jẹ́, because wọn ò mọ kankan. Eléyìí tó bá lucky inú wọn, tó Ọlọ́run bá ṣe, ó ló máa pàdé ẹni tó dáa tó máa gbé yẹn dàgbà. Ṣùgbọ́n nínú àwọn ọmọ tó ń gbọ́, tó ń ṣe fine bara kiri yẹn, tó wà lábẹ́ bíríìjì yẹn, tó ń ṣe oríṣiríṣi kiri yẹn, àwọn wọ̀nyẹn tó bá pàdé àwọn tí ò dáa, wọ́n á influence wọn negatively, á dẹ̀ di threat fún àwọn. In fact, ó ti ń ṣẹlẹ̀ gan báyìí. So báwo la ṣe lè dẹ́kun nínú kan báyìí? Àwọn ọ̀nà àtọ̀ wo la ṣe lè dẹ́kun? Àwọn lọ́balọ́ba, wọ́n níṣẹ́ láti ṣe.
Lọ́nà wo?
Ẹ ṣe. Tá a máa ń sọ̀rọ̀ nípa ìjọba, kì í ṣe state government nìkan, kì í ṣe kínní nìkan, kì í ṣe àwọn local government nìkan, kì í ṣe federal government nìkan. Ẹ ti sọ àwọn nọ́ọ̀sì, àwọn doctor, NDLEA, àwọn tíṣà, gbogbo wọn níjọba, gbogbo wọn ló ń ṣiṣẹ́ lábẹ́ ìjọba. Now, a ti sọ̀rọ̀ nípa ìjọba. Ìgbèríko wa ń kọ́? Àwọn olóyìnbó wa ní community. Tá a bá sọ̀rọ̀ nípa ìgbèríko wa, ibẹ̀ láti máa mú àwọn baálẹ̀, àwọn ọlọ́jà, àwọn lọ́balọ́ba, àwọn kábíyèsí.
Àwọn alága àdúgbò.
Bẹ́ẹ̀ ni, àwọn alága àdúgbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn náà níṣẹ́ tiwọn láti ṣe. Nígbà kan ní ìlú Oǹdó níbí báyìí, ẹ rí i pé nígbà yẹn, àwọn ọmọ kan wọ́n fẹ́ máa bára wọn jà. Kábíyèsí pé gbogbo wọn jọ, wọ́n pẹ̀tù sí wọn lọ́kàn, wọ́n bá wọn sọ̀rọ̀. Àtìgbà yẹn báyìí, mo rí i pé àlàáfíà wà ní ìlú Oǹdó. Kì í ṣe ìlú Oǹdó nìkan, ìlú Èkó gan, a gbọ́ pé àwọn kan wọ́n ń bára wọn jà jàgídíjàgan gbà kan, ní pé olórí ìlú yẹn dẹ̀ pé wọ́n, wọ́n bá wọn sọ̀rọ̀. So olórí ìlú, ibi tí wọ́n ti níṣẹ́ láti lórí àwọn ọmọ tó ń ṣe fáyín bára yẹn, ibẹ̀ ni mo ti fẹ́ mú ọ̀rọ̀ jáde.
Ṣùgbọ́n àwọn ọmọ tó ń ṣe fine bara yìí, torí tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ láti ilẹ̀ Haúsá lọ́hùn náà ti kó wọn wá sí Bí ilẹ̀ ọ̀dọ̀ wa ń bí báyìí, gẹ́gẹ́ bí Afọláṣayọ̀ ṣe sọ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ti pọ̀ ní Ìbàdàn.
Bẹ́ẹ̀ni.
Ṣé àwọn ọba ní ẹ̀tọ́ láti kó irú àwọn ọmọ yìí bí a lọ sílé tí wọ́n á ti máa tọ́jú wọn ni o, àbí padà sí ọ̀dọ̀ àwọn òbí wọn? Ṣé ọba ló láṣẹ ni àbí ìjọba?
Ẹ ṣe àtọkùn. Tá a máa sọ̀rọ̀ nípa ọba, tá a sọ̀rọ̀ nípa ìjọba, gbogbo ayé ká máa ṣiṣẹ́ pọ̀ ni. Mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní irú case tí mo sọ pé tí mo yànnà náà lẹ́ẹ̀kan yẹn, mo ló yẹ kí NDLEA, àwọn ọlọ́pàá, àwọn guardian councillors, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn kán máa ṣiṣẹ́ papọ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwọn lọ́balọ́ba, because orílẹ̀-èdè wa jẹ́ orílẹ̀-èdè tó tóbi. Àwọn olóyìnbó wa ní heterogeneous country. Ó tóbi, kì í ṣe ẹ̀yà kan, kì í ṣe ẹ̀sìn kan, kì í ṣe èdè kan là ń sọ. A lè sọ pé wọ́n Nàìjíríà ni wá, ìkan ní gbogbo wa. Àtẹni tó wà nílẹ̀ Haúsá tó wá láti ilẹ̀ Haúsá wá síbí, ìkan ni wá. Ọmọ tó bá lọ láti ilẹ̀ Haúsá lọ sí ilẹ̀ Yorùbá, ìkan ni wá. Ìbáwo la ṣe wá lè ṣe tó jẹ́ wípé àtàwọn tó kó débí, àtàwọn tó ti wà ń bí tó ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó ń ṣe fẹ́ràn, tó jẹ́ pé wọ́n lè jẹ́ victim bí i drug abuse tàbí victim lílo egbògi olóró, tàbí wọ́n lè jẹ́ victim ẹni tó ń fipá bá yàn lò pọ̀ tàbí ẹni tó fipá bá lò pọ̀ lọ́jọ́ iwájú? Iṣẹ́ kábíyèsí ni wípé, àbí àwọn lọ́balọ́ba ni wípé ìjọba náà sì bá ṣiṣẹ́ papọ̀. Kò sígbà táwọn ní involve àwọn security nírú nǹkan bẹ́ẹ̀ yẹn. Kò sígbà táwọn ní involve àwọn social workers nírú nǹkan bẹ́ẹ̀ yẹn. Kò sígbà tí wọ́n ní involve àwọn political class náà tó yẹ pé wọ́n wà ní inú ilé iṣẹ́ ìjọba náà sínú nǹkan bẹ́ẹ̀ yẹn láti lè wo ọ̀nà wo ni ká gbé gbà, ọ̀nà wo ni ká gbà kí àwùjọ wa kó lè tùbà, kó lè túṣẹ́, kálàáfíà lè jọba, kí àwọn ọmọ kéékèèké yìí kọ́ má lọ di threat lọ́jọ́ iwájú. Ọ̀nà wo ni ká gbé gbà? Gbogbo wọn á wá jọ, wọn á wá pé bìrì kòtò, wọn á jọ, wọ́n ní àjọrò ní jẹ́ ìjẹrò, wọn á jọ rò ó. Ok, nǹkan báyìí, ẹ jẹ́ ká ọ̀nà báyìí. Ok, a lè sọ pé káwọn tó wà nílẹ̀ Haúsá máa lọ, ẹ jẹ́ ká kọ́bì kan fún wọn. Ẹ rí i pé ní àwọn ilẹ̀ kìnìún náà tó gun àwọn Ogúnléndé, wọ́n nílé tán kọ́ fún wọn tó ń gbé, so that ìyà tún ní máa jẹ́ wọ́n, wọ́n tún ní máa ṣe nǹkan míì. Nǹkan tó fi kọ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn nìyẹn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ fún àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, a mọ̀ wípé ilé aláìní bàbá wà, àwọn bíi ilé aláìní bàbá àbí ilé aláìlóbìí yẹn, àwọn bíi àwọn lọ́balọ́ba yẹn, wọ́n lè wo bọ́n ṣe lè partner pẹ̀lú àwọn NGO bẹ́ẹ̀ yẹn.
Kán bá wọn dòwò pọ̀.
Wọ́n lè partner pẹ̀lú àwọn NGO tó ń ṣiṣẹ́ lórí lílo egbògi olóró àti dídẹ́kun lílo egbògi olóró láàárín àwọn ọmọ jẹ́sìn. Wọ́n lè partner pẹ̀lú wọn. Ṣe rí iṣẹ́ lílo egbògi olóró láàárín àwọn ọmọ ìjẹ̀sìn yẹn, nǹkan tó fi jẹ́ wípé ó ṣe kókó ká máa emphasize lórí ẹ̀ ni wípé, hey, mọ̀jẹ̀sí ló máa dàgbà ọ̀la. Mọ̀jẹ̀sí tàdé ń sọ̀rọ̀ èyí, wọn ọpọlọ wọn ó kéré. Ó dàbí tí wọ́n bá ti dàgbà ṣe mọ̀, á sì mọ̀ pé, ah, mo ti láwọn experience tí ò dáa sẹ́yìn o. Ah, àsìkò ti tó fún mi, mo fẹ́ ṣe dáadáa. Àsìkò ti tó fún mi, mo fẹ́ yíwà padà. Àsìkò ti tó fún mi. Tó wá jọ́kùnrin á ní, eléyìí tí mò ń kọ́ obìnrin ti tó, mo fẹ́ níyàwó, mo fẹ́ bímọ, mo fẹ́ ṣe rere. Obìnrin á ní, à, ẹ wo eléyìí tí mò ń fọkùnrin ṣakọ ti tó, èmi náà fẹ́ settle down. Tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni tó fi jẹ́ wípé téèyàn bá ti dàgbà, á mọ inú rò ju ìgbà tó wà ní kékeré lọ.
Ẹ jẹ́ kí mi wá béèrè eléyìí látàrí ọ̀rọ̀ àwọn ọmọ àlùmọ́jìrì tí ẹ mẹ́nu bà tàwọn tí ó ń gbé ní abẹ́ bíríìjì. Ṣé ẹ lérò wípé tá a bá ní ká fa àwọn ọmọ yìí náà tí yẹ ká tọ́ náà dé ọ̀dọ̀ àwọn òbí wọn? Ẹ bi mí wípé kí ló dé? Torí gẹ́gẹ́ bí mo ṣe mẹ́nu bà lẹ́ẹ̀kan pé wọ́n pọ̀ ní Ìbàdàn, ó ní nǹkan tó jẹ́ pé ó ti ṣe ojú mi kò rórí, tó jẹ́ wípé ọmọ gan lòun ò fẹ́ bọ́ta láti lọ sọ wípé bóyá àbọ̀dé ẹ jọ̀ọ́ ẹ fún mi lówó, àǹtí ẹ jọ̀ọ́ ẹ fún mi lówó, ṣùgbọ́n bàbá ẹ̀ òun gan ló ń nà wípé kó bọ́ síta, kó di wípé yóò lọ tọrọ owó. Irú nǹkan báwọn náà, ṣé ẹ lérò pé láàárín òun náà ó yẹ kí ìjọba náà wá nǹkan ṣe sí pé àtọ̀rọ̀ ọmọ ni o àtàwọn òbí wọn, tó yẹ pé òbí mi kò gé lọ́wọ́, kò gé lẹ́sẹ̀, ó máa jókòó nínú ilé pé kọ́mọ ṣáà ti lọ tọrọ owó wá, kókó wálé fóun ní tóun
Ibi tí a ti ń sọ̀rọ̀ nípa àwùjọ nìyẹn. Ìjọba á sọ̀rọ̀ nípa pé àwọn mayors kọ̀ọ̀kan wà tó yẹ kó máa lò láti lè fi dẹ́kun àwọn ọmọ tó ń wà níta yìí. Tá bá kó irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, tán kó wọn kúrò níbi tán wà, definitely investigation á wà. Ìwọ tó wá láti ìlú wo ló ti wá, ibo ló ti jáde, ta ló gbé ẹ jáde? Wọ́n á ti mọ̀ àwọn investigation wọ̀nyẹn, ibẹ̀ náà ti mọ̀ wípé ẹ̀hẹ́n, ok, bàbá ẹ̀ ló ní kó wá ṣe nǹkan báyìí. Wọ́n á tún di pé bí bàbá yẹn sọ pé àwa lọ fọlọ́pàá mú bàbá yẹn, ó yá nínú túbú. Rárá, ẹ tún investigate ìdí tí bàbá fi ṣe nǹkan tó ń ṣe yẹn.
Ṣó lárùn ọpọlọ ni? Ṣé kò lárùn ọpọlọ ni? Àwọn factors wo ló fà á? Ṣé kò róúnjẹ jẹ ni? Ṣé wọ́n lè kúrò níbi iṣẹ́ ni? Ṣé kò níṣẹ́ ni? Ṣé mo pé nǹkan tá a fi sọ wípé àjọ tí ò rọ̀gbọ̀kú lé ìjọba, ibi tí iṣẹ́ wọn wà nìyẹn pẹ̀lú ìjọba àti àwọn lọ́balọ́ba. Ṣé rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ó yẹ kó máa ṣiṣẹ́ papọ̀ ni láti lè dẹ́kun àìní nínú àwùjọ. Ṣé rí tí poverty bá wà níbì kan, society yẹn ò lè balance.
Bí tí ìṣẹ́ bá wà láwùjọ.
Tí ìṣẹ́ bá wà láwùjọ, in fact, kò sí bó ṣe lè ṣe, kò lè balance. Ṣùgbọ́n táwọn lọ́balọ́ba bá ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba, pẹ̀lú àwọn àjọ tí ò rọ̀gbọ̀kú lé ìjọba, táwọn mẹ́tẹ̀ẹ̀ta bá ń ṣiṣẹ́ papọ̀, iṣẹ́ tó tọ́ àti tó yẹ, wọ́n á lè dẹ́kun àwọn nǹkan tá à ń sọ yìí. Ṣé rí tó tọ́, kò sí nǹkan tó ní dáadáa tí ò Àìdá tiẹ̀.
Kò ní àìdá tiẹ̀.
Ṣùgbọ́n ẹ ká mú bá a ṣe ń mú lọ yìí wípé tí wọ́n bá mú tí àwọn ìjọba bẹ́ẹ̀ yẹn tó bá ṣiṣẹ́ papọ̀, irú bàbá ọmọ yẹn, wọ́n wá pè kí ló fà á. Táwọn dókítà bá ṣiṣẹ́ lórí ọpọlọ ẹ̀, tọpọlọ ẹ̀ bá wà òkè, tí ò sí kan tó ṣe, wọ́n ní, "Ah, bàbá lágbájá, kí ló yẹ tó rán ọmọ síta?" Mo ṣe ń lọ síbi àwọn àlùfáà àti àwọn olórí ẹlẹ́sìn, wọ́n níṣẹ́ láti ṣe.
Tó.
Now, àwọn bàbá lágbájá, kí ló dé tó mú tó sọ pé kí lágbájá kó jáde kó lọ máa tọrọ? Ṣó mọ̀ pé ọjọ́ iwájú ẹ̀ ló ń bàjẹ́ yẹn ní child abuse? Ah, ó lè ní, ah, kò sówó oúnjẹ lọ́wọ́ mi o, kò sí kinní, kò síbi tí mo ti fẹ́ jẹun o. So ibẹ̀ yẹn ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta láti ṣèpàdé pọ̀. Ó yá, ẹ̀yin tẹ́ ìrọ̀gbọ̀kúlé ìjọba tẹ́tí tẹ́ bí iṣẹ́ wọn ni pé kọ́ máa tọ́ṣẹ́ àwọn kan wà tó pé poverty alleviation kìíní, empowerment kìíní wà. Ṣé rí ẹlòmíì, ẹyin ló fi bẹ̀rẹ̀. Ẹyin ló ń tà, ó dẹ̀ ń tà á lọ. Bójú oko ni bàbá alágbájá lè ṣe. Ẹ mọ̀ pé ṣe gbogbo ala ní agbára iṣẹ́ oko, ní gbogbo ala lágbára iṣẹ́ oòrùn. So iṣẹ́ tó bá wá lè ṣe, wọ́n á mọ̀. Àwọn psychologist wọ́n á interview ẹ̀, wọ́n á wo iṣẹ́ tó lè ṣe tí ò ní pa lára, tá dẹ̀ máa mú oúnjẹ òòjọ́ fún. Tó bá ní oúnjẹ tó ń jẹ tó yẹ pé ó jẹ oúnjẹ òòjọ́ ẹ̀ mẹ́ta lóòjọ́ tó lówó, kò ní sọ pé kó mọ jáde.
Kò lọ mọ́ tọrọ
Kí wọ́n ṣe gbogbo nǹkan la máa kàn pa tí bàbá ti sọ pé kó mọ jáde, ó yá, ẹ lọ fọlọ́pàá mú, ó yá, ilé ẹjọ́, ó yá, ó ti child abuse. Step by step ni títí tá a fi mọ̀ bí bàbá yẹn jẹ̀bi ẹ̀sùn àbí kò jẹ̀bi ẹ̀sùn yẹn.
àbí
Tọ́ ẹ wá bá mi mẹ́nu bà ìtẹ́sọ lẹ́ẹ̀kan wípé ọ̀rọ̀ àwọn olórí ẹlẹ́sìn, mo fẹ́ kẹ́ ẹ bá mi mẹ́nu bà yẹn náà pápápá.
Ẹ ṣe àtọkùn. Tá a bá sọ̀rọ̀ nípa àwọn olórí ẹlẹ́sìn, àwọn náà níṣẹ́ láti ṣe lórí nǹkan tó wà nílẹ̀ yìí. Ilẹ̀ adúláwọ̀ la wà, a tóbi. Iṣẹ́ tọ́lọ́run rán àwọn olórí ẹlẹ́sìn ni wípé ká máa kó àwọn àgùntàn jẹ. Irú ọmọ bàbá ẹ̀ tó rán ọmọ jáde, ẹ̀sìn kan ló wà. Yálà mùsùlùmí ni, yálà ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni, yálà Àti àbáláyé ni.
Àbí ẹlẹ́sìn àbáláyé.
Ṣé a mọ̀ pé àwọn kan bẹ wọn ò tiẹ̀ ṣẹ̀sìn kankan?
Àti àbáláyé àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì.
Ṣe rí pé wọn ò ṣẹ̀sìn kankan ní ilẹ̀ adúláwọ̀ yẹn, kò sí nǹkan tó jọ. Ẹ mọ reason ni pé tẹ́ bá trace lineage ẹbí yẹn, wọ́n lẹ́sìn tán ṣe Ní ìdílé wọn, ìdílé kan, kò sẹ́ni tó wà nínú ayé tí ò wá láti ìdílé kan.
nídìílé wọn.
Definitely, irú ẹni bẹ́ẹ̀ yẹn, ó yẹ kí àwọn olórí ẹlẹ́sìn kan lè ṣe ìrànlọ́wọ́ fún irú situation bẹ́ẹ̀ yẹn. Tó tọ́, àwọn kan abuse irú nǹkan báyìí. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ó yẹ kí àwọn olórí ẹlẹ́sìn, iṣẹ́ wọn wà ní area yẹn. Wọ́n ní ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́ni kejì rẹ̀, Tọ́jú rẹ̀.
náà tọ́jú rẹ̀.
Tó tọ́, à ń gba ìdámẹ́wàá, à ń gba owó rẹ̀, ó wà nínú Bíbélì pé ká máa gbà. À ń yọ sàká, ó wà nínú Kóra. Àwọn tẹ́lẹ̀sìn àbáyé náà, ó lè ní bọ́n ṣe ń gba tiwọn. Àwọn nǹkan wọ̀nyí, ó ní nǹkan tó yẹ ká máa fi ṣe fún àwùjọ. Ó yẹ kí lára ẹ̀ kó máa lọ sí bá a ṣe lè fi ran àwọn aláìní tó yẹ pé wọ́n pè wọ́n ní vulnerables ní èdè òyìnbó. Ṣé ní àwọn kan wà tó yẹ pé ayé ti sún wọn.
Yálà àbí àfọwọ́fà wọn ni tàbí àwùjọ tàbí ohun tán ìrírí tó ti ṣẹlẹ̀ sí wọn tó ti kọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó yẹ kó ní báwọn olórí ẹlẹ́sìn bá ṣe lè máa ran àwọn wọ̀nyẹn lọ́wọ́. Nígbà bá wá sọ̀rọ̀ nípa àwọn ọmọ tó wà lábẹ́ bridge tó sùn ta, nǹkan tí mo ń sọ gangan nìyẹn. Àwọn ọmọ kan wà báyìí tó jẹ́ pé wọn ò nílé. Ṣé ẹ rí tòótọ́, àwọn òbí àwọn ọmọ nígbà mìíràn, àwùjọ náà ó ti fà á káwọn gan kó yẹ pé bó ṣe ń ronú gan ti yàtọ̀. Tó lẹ́bi rí pé òbí mi á sọ pé, "Wò ó, mi ò lè fún ẹ lóúnjẹ o, bí ẹ tó bá lọ bọ́, tó bá lọ sọ́dọ̀ ọkùnrin lénìí, bí ọkùnrin yẹn á lè tọ́jú ẹ." Ipò tó bára ẹ̀ ni. Àti wípé bá a ṣe ń ronú nígbà mìíràn ó yàtọ̀ síra. Ibi tá a ti ní ìdí àwọn orientation kọ̀ọ̀kan nìyẹn láti lè mú ìrònú wa kó balance. Tó tá a bá ronú nípa àwùjọ, tá a bá ronú nípa àwọn ọmọ tá a bí, a lè máa mọ̀ wípé ọmọ ní ìní Olúwa, ìní Ọlọ́run ni. Òun ló nìkan ẹ̀, òun ló mọ bó ṣe máa tọ́jú wọn. Àwa ní sọ wípé torí pé a ti bímọ, ojoojúmọ́ ni mo máa ń sọ pé kóníkálukú bímọ níwọ̀n tó lè tọ́.
Òun náà mo ìfẹ́ sọ wípé ńgbà tá a mọ̀ pọ́mọ ní Olúwa lóòótọ́, pọ́mọ Ọlọ́run ní tọ́jú wọn, wá túmọ̀ sí wípé ká wá sọ pé àwa máa bílẹ̀ rẹ̀rẹ̀.
Tá bá bílẹ̀ rẹ̀rẹ̀.
Tí ò ní sí ètò àbí ìlànà kankan.
Bẹ́ẹ̀ ni.
Èyí tún lè fà á pé káwọn ọmọ kan da ọmọ síta. Ṣé ìdí tó fi jẹ́ pé mò ń tẹnu mọ́ pé ó yẹ kí mayors kọ̀ọ̀kan wà nípa báwọn èèyàn gan á ṣe máa bímọ. Àwọn ìlú kan ṣe ní ìlú tí ò kìí ṣe Nàìjíríà tó yẹ pé wọ́n á ní, "Ok, ẹ má bímọ ju mẹ́ta, ẹ má bímọ ju mẹ́rin o," so that kò ní sí ọmọ tó yẹ pé ọmọ mi àtà tó ṣàkúrò nínú àwọn ọmọ tọ́lọ́mọ yẹ ká rí ọmọ ṣàkúṣàkù.
Àmín.
So ṣùgbọ́n tó ní tí mayors wọ̀nyí mẹ́ta pé ẹ má bímọ púpọ̀ o, ẹ bímọ níwọ̀nba. Then àwọn ọmọ tó wà ń ta yẹn, tó yẹ pé wọ́n ti wà ń ta yẹn, káwọn bá ṣe lè tọ́jú wọn, káwọn bá ṣe lè kó wọn kúrò níta, wọ́n lè wúlò fún orílẹ̀-èdè lọ́jọ́ iwájú, wọ́n lè wúlò fún àwùjọ wa pàápàá. Ó yẹ nǹkan láti máa sọ wípé ó yá o, ẹ̀yin ọmọ tí tẹ̀ wá ń ta, ó yá. Ṣé mo pé tá a bá sọ wípé à ń tọ́jú èèyàn, à ń ràn yàn lọ́wọ́, à ń ran àwùjọ wa lọ́wọ́ ni. Ìdí ni wípé àwọn ọmọ tá a kó kúrò níta yẹn, tá a bá kó wọn kúrò níta, tá a kó wọn sọ́dọ̀ wa, àwọn ọmọ yẹn, àwọn ló máa wọ́n wá dàgbà, bí àwọn tẹ̀ ti lówó, bí àwọn tẹ̀ lówó púpọ̀, ṣùgbọ́n wọ́n ti lówó, wọ́n tún lè máa fi ran àwùjọ wọn lọ́wọ́. Ẹ rí pé àwọn ọmọ míì, wọ́n á kúrò nílùú, wọ́n á fẹ́ ṣe nǹkan sílùú ìlú. Àwọn ọmọ tó ti dàgbà nínú ìlú yẹn, tọ́wọ́ wọn ti wà lókè, àwọn náà lọ pè pé ó yá, ẹ wá, ó yá, ẹ wá ṣe nǹkan sílùú yín. Ṣùgbọ́n tí wọn ò bá pọ̀ ńkọ́? Tó bá yẹ pé péréte ni wọ́n, táwọn yẹn bá ti lọ ńkọ́? Ó wá di pé ìlú yẹn ò ní develop mọ́. Wọ́n lọ fi jẹ́ pé tó máa ń develop àwọn ọmọ, tó ń develop individual, orílẹ̀-èdè là ń develop yẹn, ìlú odidi ìlú kan là ń develop yẹn, ara wa gan là ń develop yẹn. Tótọ́ kò sí dídá, kò síbi tí dídá wà tí ò sí àìdá. Tótọ́ tá a bá sọ pé ká fẹ́ ran àwọn ọmọ yẹn lọ́wọ́ tí wọ́n ń ra wọn lọ́wọ́ ńkọ́? Ọ̀nà à ń tọ̀, ọ̀nà wo ni àwa ń tọ̀?
Tọ́sí ni pé ẹni tí ọmọ tó bá ṣípá, òun lòbí ẹ̀ máa gbé. Tọ́ ẹ̀yin aráalé, òun ni ẹ ti gbọ́ tí àlejò wa tí wọ́n ti sọ kalẹ̀ yìí. Ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀, ewógọ́lá tí ẹ fẹ́ rò ń bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n wọ́n ti sọ́nà, wọ́n ní ìjọba náà ṣì ní iṣẹ́ tó pọ̀ láti ṣe. Wọ́n ní àwọn olórí ẹlẹ́sìn náà níṣẹ́ tó pọ̀ láti ṣe pábánbárì rẹ̀. Wọ́n ní àwọn lọ́balọ́ba, àwọn náà ní iṣẹ́ tó pọ̀ láti ṣe. Àwọn tí wọ́n wá ń sọ̀rọ̀ nípa èyí tó jẹ́ àwọn màjèsín àti àwọn ọ̀dọ́ yìí náà, àwọn náà níṣẹ́ láti ṣe, torí wípé ẹni tó bá ṣípá, òun lòbí rẹ̀ máa gbé, gẹ́gẹ́ bí nǹkan tí a ti sọ. Ẹni tó bá fẹ́ ran ara rẹ̀ lọ́wọ́, òun ni èèyàn lè ràn lọ́wọ́. Téèyàn bá lóun fẹ́ yí, téèyàn bá léèyàn èèyàn fẹ́ yí èèyàn padà, tẹ́ni wọn ò bá ṣe tán láti yíra ẹ̀ padà, kò sí nǹkan tí a fẹ́ ṣe. Ẹ gbọ́, ẹ àlejò wa, dúpẹ́ pé a pè yín tí ẹ jẹ́. Ọ̀rọ̀ yín ò kúkú ní sùn Olódùmarè lágbára lọ́wọ́ Elédùmarè. Gbogbo tẹ́ bá sì dáwọ́lé ni yóò mọ yọrí sí rere. Ẹ̀yin ará ilé, gbogbo tẹ́yin náà bá dáwọ́lé ni yóò mọ yọrí sí rere. Gbogbo tẹ́mi náà bá dáwọ́lé yóò mọ yọrí sí rere. Gbogbo tó Olúgbénga náà bá dáwọ́lé yóò mọ yọrí sí rere. Àkókò tí kò wà ní pápámọ́ra ní ojú báyìí lọ lónìí títí di ọ̀la tí a tún mọ̀ pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire.
Orúkọ tèmi ò yípadà, Hamzat Afọláṣayọ̀ Olúwatóyìn tí gbogbo yín mọ̀ sí Àdọ́rà ẹni mò ń fi àsìkò yìí kí n wí pé ẹ̀ máa yáṣẹ́. Olúgbénga dágbére fáwọn aráalé.
Gbogbo ojú tó ń wò mí kò ní fọ́, etí tó ń gbọ́ mi kò ní di. Orúkọ tèmi náà kò yí padà títí di ọ̀la tí a tún máa wá sójú móhùnmáwòrán yìí. Orúkọ tèmi náà kò yí padà, Olúwagbémiga Sàláù ni mò ń jẹ́. Mò ń fàsìkò rí dágbére fún yín pé ó dàbọ̀.
Àti èmi àti Olúwagbémiga àti àlejò wa ni à ń fi àsìkò yìí dágbére fún yín pé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀ mélòó ni àwa kí ni a lè dá ṣe.
Ajílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
À ń bọ̀ wá kí á mẹ́nu bà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Káàrọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala ṣe ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala Ilé ìtún
La máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n.
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti fi sọ̀rọ̀ owó ní kíá.